Kai, ku bude mana. Ku bude ta nan. Go three, go one. Move forward now, link up with me.
ALF Yorùbá TV.
Bẹ́ẹ̀ ni, lórí ètò ààbò náà láti bẹ̀rẹ̀ ìròyìn wa fún ti àsìkò yìí. Tí fídíò tẹ́ rí òun ẹ, ìròyìn ìṣẹ́gun ni a sì ń padà mú bọ̀ láìpẹ́ yìí. Lórí ètò ààbò ni mo náà ti bẹ̀rẹ̀. Ẹ tètè lọ rèé kọ́kọ́ ń fún kẹ́ ẹ kọ́ bẹ́ẹ̀ sì máa gbára yín kalẹ̀, tẹ́ mọ̀ dáàbò bo ẹ̀mí ara yín àti dúkìá yín lórílẹ̀‐èdè yìí o. Ọ̀gá àgbà pátá fún ètò ààbò orílẹ̀‐èdè Nàìjíríà òun ló sọ yìí di mímọ̀ o. Ohun tá a jẹ là ń wá káàkiri, kẹlẹ́dùmarè kó má jẹ́ kí gbogbo wa ká pàdé ohun tí yóò jẹ́ wá o. Níṣẹ́ ni òkè yalulẹ̀ tó sì ṣe bẹ́ẹ̀ ṣekú pa ènìyàn méjì tí wọ́n jẹ́ awakùsà ní ìpínlẹ̀ Ẹ̀bọ̀nyì. Igbó rere ọ̀run làlà, àwọn ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti ṣekú pa olórí àwọn Boko Haram méjì ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ìkọlù tán ṣe pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn wọn méje ní ìpínlẹ̀ Borno. Ọ̀sánmà tó ti já, bẹ́ẹ̀ ni ọ̀run ti ṣe bẹ́ẹ̀ dọ̀pá. Orí adé kan ní ìpínlẹ̀ Ògùn ló ti ṣe bẹ́ẹ̀ wàjà tó ti darapọ̀ mọ́ àwọn baba ńlá bàbá rẹ̀. Kédùmarè má jẹ́ káyé lè mọ́ wa o. Arákùnrin kan ló ṣe bẹ́ẹ̀ gbẹ̀mí lẹ́nu ara rẹ̀ látàrí ilé kókó tó bá a ní ìpínlẹ̀ Imo. Láyé mi ń jẹ́ gbọ́mọ mi nímọ̀ràn láti gbá bọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà, Taribo West ló sọ èyí di mímọ̀ lẹ́yìn tí ó rí bí orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe ṣe bẹ́ẹ̀ ṣe òkú atamátàṣe ètò ṣe bẹ́ẹ̀ tó papòdà. Ìpínlẹ̀ Bauchi ó ní mo ti ṣe bẹ́ẹ̀ sẹ́nu mi dédé síbí fún ti àsìkò yìí. Àwọn adigunjalè náà ya wọ ilé ìgbé àwọn akẹ́kọ̀ọ́ gbogbo nìṣe, wọ́n ṣekú pa akẹ́kọ̀ọ́ kan nígbà tó tó kó ọ̀pọ̀lọpọ̀ dúkìá àwọn akẹ́kọ̀ọ́ náà lọ. Ǹjẹ́ akú bí ojú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti mọ́ darapọ̀ mọ́ wa lórí ìkànnì ALF Yorùbá TV. Àyànfẹ́ Elédùmarè tó tún ṣe bẹ́ẹ̀ gbé ń tẹ́ mọ́ jẹ́ ká mú yín mọ́ gbogbo àyè káàyè tó wù kó ti bá yín fún ti àsìkò yìí. Ibi ire náà ni gbogbo ẹ̀ yóò máa bá oníkùlùkù wa. Ẹ jáwọ́ ẹ̀kúnrẹ́rẹ́ tí ń bẹ́ẹ̀ nù ròyìn fún ti àsìkò yìí. Mo ní ká bẹ̀rẹ̀ lágbọn ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ tètè lọ́ọ̀rẹ́ kọ́kọ́ fún kẹ́ ẹ kọ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ dáàbò bẹ̀mí ara yín àti dúkìá yín lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ṣe kókó, ó ṣe pàtàkì. Ọ̀gá àgbà pátá fún ètò ààbò orílẹ̀-èdè yìí ló sọ èyí di mímọ̀. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà pátápátá fún ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà, the Chief of Defence Staff, Ọ̀gágun Christopher Musa ọlọ́mọ ṣàlàyé ọ̀rọ̀ yìí lásìkò tó ní ìtàkùrọ̀sọ lójúmọ́ máwòrán Channel Television lánàá òde yìí pẹ̀lú oní iléeṣẹ́ ìròyìn náà, níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ fi ọ̀rọ̀ wá lẹ́nu wò láti ọ̀dọ̀ ẹni tó ṣe àkóso ètò náà, Ṣeun Ọ̀kínbalóyè, nígbà tó ń bi Christopher Musa, ọ̀gágun náà, tó ń bi léèrè lórí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Níṣẹ́ ló ṣe ní àlàyé wípé àwọn ṣe ìgbìyànjú, bẹ́ẹ̀ làwọn sapá àwọn láti rí dájú wípé ètò ààbò tó péye ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà èyí tí a wà yìí. Nígbà tí ó wà máa ṣe ní àlàyé, ó ní lórílẹ̀-èdè tá a wà yìí, gbogbo àwọn orílẹ̀-èdè Nàìjíríà náà gbọ́dọ̀ mọ bí wọ́n ṣe ní ìmọ̀ bá ṣe ń ṣe bẹ́ẹ̀ ja ìjà à ń gbára ẹni kalẹ̀ nínú ewu gbogbo, bí à ń ja ìjà kọ̀ǹfú láti fi dáàbò bẹ̀mí ara ẹni, bẹ́ẹ̀ ká mọ bá a ṣe ń wẹdò, ká tó mọ bí a ṣe ń wa ọkọ̀ ní àwàyè, ká fi mọ dáàbò bo ẹ̀mí ara wa. Ó ní kì í ṣe pé orílẹ̀-èdè Nàìjíríà nìkan ló ní ìpèníjà àìsétò ààbò yìí, bẹ́ẹ̀ ló ṣe wà ní àwọn orílẹ̀-èdè míì tó wà ní àgbáláyé tí gbogbo wọn sì ń ṣe bẹ́ẹ̀ mú ètò ààbò wọn ní ọ̀kúnkúndùn, tó sì ń kọ́ wọn ní ẹ̀kọ́ bí ètò ààbò tó péye ó ṣe máa wà lórí ẹ̀mí oníkúlùkù. Nígbà tí ó mọ̀ ṣe àlàyé, ó ní kódà gan fún àwọn àgùnbánirọ̀ tí wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ lọ lo ọ̀sẹ̀ 3 ní ibi tí wọ́n ti ń kọ́ wọn ní nǹkan lórílẹ̀‐èdè Nàìjíríà, NYSC camp, ó ní wọ́n gbọ́dọ̀ máa ṣe bẹ́ẹ̀ fi ìmọ̀ náà fún wọn lórí wọ́n ṣe máa dá ààbò bo ẹ̀mí ara wọn nínú ewu gbogbo. Ọlọ́run ọbọ̀tìnì wa yóò bá wa gbé fídíò ọ̀hún wọlé láti gbé wa débẹ̀.
Your compulsory service to the nation, just like
These are options, and that's what the NYSC is supposed to do. And the NYSC is three had been watered down to 3 weeks. I think it's important that we're able to give every Nigerian one security awareness at whatever level. Self-defense is very important on armed combat.
Swimming, driving, these are critical aspects for human endeavor. Those are things we should never take for granted because it prepares you for the future. The world we are in now is dangerous. We have individuals that don't.
Ẹ káàbọ̀ padà, ìròyìn wa ò ń tẹ̀síwájú báyìí. Ṣé bí ohun tá a jẹ là ń wá káàkiri, kí Elédùmarè kó má jẹ́ kí ohun tí ó jẹ wá ká pàdé rẹ̀ lójú ọ̀nà o. Níṣẹ́ ni òkè yalulẹ̀ máwọn tó ń wakùsà lórí ní ìpínlẹ̀ Ebonyi, ẹ̀mí ènìyàn méjì ló ti bá ìṣẹ̀lẹ̀ náà tó ti bá lọ. Agbègbè tó pè ní Ètùtù Ìṣíagù ní ìjọba ìbílẹ̀ Ifọ̀ ní ìpínlẹ̀ Ebonyi, ó ní ìṣẹ̀lẹ̀ náà ó ní ó ti wáyé. Gẹ́gẹ́ bó ṣe ṣe ní àlẹ́ pé lánàá òde yìí, ó ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ pẹ̀lú bí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ táwọn òṣìṣẹ́ tá ń wakùsà ní ilé ní agbègbè tá a ti dárúkọ yìí. Ó ní òkè náà tó ya lulẹ̀ bọ́ àwọn ènìyàn náà mọ́lẹ̀, níbi tí ẹ̀mí ènìyàn méjì tó ti bá ìṣẹ̀lẹ̀ náà lọ, nígbà tí àwọn mẹ́ta míì tó ń gba ìtọ́jú lọ́wọ́ ní ilé ìwòsàn látàrí bá ṣe ṣe bẹ́ẹ̀ fi ara gbọgbẹ́. Ẹni tó jẹ́ kọmíṣánná tó ń rí sí ohun àlùmọ́nì ní ìpínlẹ̀ Ebonyi, Chidi Orí Òyìnyà, ó ní àwọn ti ṣe bẹ́ẹ̀ ṣe àbẹ̀wò síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ níwádìí ń lọ lọ́wọ́ wípé tó bá jẹ́ pé àwọn tí wọ́n gbé iṣẹ́ fún àwọn òṣìṣẹ́ awakùsà ọ̀hún òun ni wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọn ò já àjákúnra bí ètò ààbò àwọn ènìyàn náà bí ó ṣe péye dáadáa, ó ní wọ́n kọjú sí ilé ẹjọ́. Ó ní ṣùgbọ́n tó bá jẹ́ pé níṣe ni ó kàn wáyé bẹ́ẹ̀ tó jẹ́ àmúwàtọ́ Ọlọ́run ọba ni, ó ní kò ní sí nǹkan kan ju kí a ṣe bẹ́ẹ̀ ká gbára wa nímọ̀ràn, ká sì ká la ara wa lọ́yẹ̀ẹ́ lórí bí wọ́n ṣe ń wakùsà tí ẹ̀mí wọn kò fi ní máa bá ìṣẹ̀lẹ̀ náà tí ò fi ní máa bá a lọ ní ìpínlẹ̀ Ebonyi tẹ́lẹ̀ tí wáyé. Ìgbórere ọ̀run làlà, àwọn ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tún ṣe bẹ́ẹ̀ ṣekú pa olórí ikọ̀ Boko Haram méjì ọ̀tọ̀ọ̀tọ̀ pẹ̀lú àwọn méje míì tó jẹ́ ọmọlẹ́yìn wọn nínú ìkọlù tó ṣe sáwọn ènìyàn náà ní ìpínlẹ̀ Borno. Gẹ́gẹ́ bí mo ṣe sọ pé ìròyìn ìṣẹ́gun oní ti fídíò tí mo fi wọlé fún ti àkókò yìí, pẹ̀lú bí ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí, Operation Hadin Kai, tàbí ní Wulgo ní ìpínlẹ̀ Borno, bó ṣe ṣe bẹ́ẹ̀ yabo ikọ̀ Boko Haram àti ISWAP tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ fẹ́ lọ ṣe ìkọlù sáwọn olùgbé agbègbè ọ̀hún. Lásìkò tí wọ́n gbọ́ ìròyìn náà ní ikọ̀ ọmọ ogun Operation Hadin Kai náà pa kìtìmọ́lẹ̀, tó sì kóra wọn jọ náà bá lọ rè ṣe bẹ́ẹ̀ káwọn oníṣẹ́ láabi náà mọ́ ibùba wọn ṣáájú kí wọ́n tó ṣe ẹ̀sìn pé kó tiẹ̀ tó di wípé wọ́n gbéra dìde láti lọ ṣe ìkọlù sí àwọn ènìyàn ní inú ìlú. Níṣẹ́ náà rọ̀jò ìbọn fúnra wọn, gẹ́gẹ́ bí ẹ ṣe ń wò ó lójúmọ́ báwòrán, ṣùgbọ́n táwọ̀ láǹfààní láti lè jẹ́ kí ẹ gbóhùn rẹ̀ látàrí bí ìró ìbọn bó ṣe ń dún ní lákọlákọ bí ìgbà tí eléré fújì tó ń rọ̀jò àlùjọ bolẹ̀ fáwọn olólùfẹ́ rẹ̀. Ó ní ojú ogun ṣe rí pẹ̀lú bá ṣe ṣe bẹ́ẹ̀ ṣekú pa àwọn ènìyàn mẹ́sàn-án nínú ikọ̀ Boko Haram àti ISWAP ọ̀hún, tán sì ní olórí méjì lára àwọn ènìyàn náà ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ṣekú pa, níbi tá ti dárúkọ Abu Nasiru tó ń jẹ́ Munziru ti Jùyé àti Abu Fatima tó náà jẹ́ Munziru ti Kòlórámù ní ìpínlẹ̀ Borno. Lẹ́yìn tó ṣekú pa àwọn ènìyàn náà tán, ọ̀kadà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ náà bá ní bùbá wọn. Bẹ́ẹ̀ ìbọn amọ̀tàǹkì, ọkọ̀ ìbọn amọ̀tàǹkì ni wọ́n ṣe bẹ́ẹ̀ táwọn oníṣẹ́ lábẹ́ ọ̀hún ti dáná sun kó tó di pé wọ́n bẹ́ ẹsẹ̀ wọn sọ̀rọ̀, wọ́n júbẹ̀ ìwòrò káwọn ọmọ ogun lẹ̀ yìí ká má bàa láǹfààní láti jèrè ọkọ̀ ogun ọ̀hún ní inú igbó tí wọ́n ti ṣe ìkọlù náà kan ti ṣe sí wọn. Èyí jẹ́ ìṣẹ́gun tó láàmìlaka fún àwọn ọmọ ogun lẹ̀ yìí pẹ̀lú bá ṣe rẹ́yìn àwọn olórí méjì nínú ikọ̀ Boko Haram àti ISWAP náà. Ọ̀sán ti já o, ọ̀run ti dọ̀pá. Orí adé kan ní ìpínlẹ̀ Ògùn ló ti ṣe bẹ́ẹ̀ wàjà tó darapọ̀ máwọn babalá bàbá rẹ̀ báyìí. Olú tí Arígbájọ ní ìjọba ìbílẹ̀ Ifọ̀, èyún Ọba Timothy Olúwọlé Sunday, ó ní ó ti ṣe bẹ́ẹ̀ papòdà, tí orí adé náà ti ṣe bẹ́ẹ̀ kiri ayé pé ó dìgbò ṣe, ọba ti wàjà, gẹ́gẹ́ bí àwọn mọ̀lẹ́bí bó ṣe fi ìròyìn náà léde lóòrò òní tó ń ṣe ọjọ́ 22 inú oṣù kẹjọ ọdún tá a wà yìí, pẹ̀lú bá ṣe sọdún mọ̀ wípé orí adé ọ̀hún òun ló ṣàìsàn ráńpẹ́ tó sì padà dágbére fún ilé ayé yìí ní ẹni ọdún 81 lókè pẹ̀. Orí adé náà bí ní ọdún 1936, tó sì ti jẹ àwọn oyè, tó sì ti ṣiṣẹ́ láwọn iléeṣẹ́ oríṣiríṣi ṣáájú kí wọ́n tó ṣe bẹ́ẹ̀ fi jẹ ọba ti Àrígbájọ ní ọdún 2010, tó sì papòdà lọ́dún 2025. Bẹ́ẹ̀ tó sì kún orí adé ọ̀hún ṣe máa lọ níṣẹ́ ni wọ́n fi ìròyìn náà léde fún wa. Kẹ́dùmàrè kó má jẹ́ kí ayé lè mẹ́nìkọ̀ọ̀kan wa wò. Arákùnrin kan ló ṣe bẹ́ẹ̀ gbẹ̀mí lẹ́nu ara rẹ̀ látàrí ilé kókó tó bá ní ìpínlẹ̀ Imo.
Ní agbègbè tó pè ní Amaku Okuku ní ìjọba ìbílẹ̀ Owerri West ní ìpínlẹ̀ Imo ní ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé, pẹ̀lú bí ariwo ìbànújẹ́ náà bó ṣe sọ ní òórọ̀ yìí tí í ṣe ọjọ́ 22 oṣù kẹjọ ọdún 2025, pẹ̀lú bá ṣe ní arákùnrin tí wọ́n kàn dárúkọ rẹ̀ ní Ọ̀dọ́mà, ẹni tó jẹ́ bàbá fún àwọn ọmọ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ ọ̀hún, bá ṣe ní ó ṣe bẹ́ẹ̀ ṣekú pa ara rẹ̀, gẹ́gẹ́ bí àwọn olùgbé agbègbè náà tí arákùnrin tó dárúkọ ara rẹ̀ ní Nkene bó ṣe fi ìròyìn náà léde wípé ó ti tó bí oṣù 3 kan sẹ́yìn tí arákùnrin ọ̀hún Ọ̀dọ́mà tó ti ń ṣe bẹ́ẹ̀ kéde ara rẹ̀ wípé ó sì ṣeé ṣe o, bẹ́ẹ̀ ṣe ń wò mí, kí n gbẹ̀mí lẹ́nu ara mi pẹ̀lú bí nǹkan ṣe le koko fún òun yìí, nígbà tí ó ṣe ní àlàyé pé àwọn ìyàwó òun àtàwọn ọmọ náà ti kọ òun tì tí wọn ò fún òun jẹ mọ́, látàrí pé òun ò rí ọwọ́ mú bọnu, òun ò sì rí owó kalẹ̀, òun ò rówó fi kalẹ̀ fún wọn ní inú ilé. Bó tilẹ̀ jẹ́ wípé iṣẹ́ omi títà òní wọ́n ní olóògbé ọ̀hún ó yàn láàyò, lẹ́yìn tó ní máa ń ta omi bẹ̀rẹ̀ látòrí 100 náírà, ₦100 lọ sí òkè, táwọn ọ̀rẹ́ rẹ̀ sì gbà nímọ̀ràn pé n tó fi gbẹ̀mí lẹ́nu ara rẹ̀ yìí, ó ṣe ta àwọn nǹkan tó níbi jẹnẹrétọ̀ àtàwọn nǹkan míì kó fi máa ṣètọ́jú ara rẹ̀. Wọ́n ní ṣùgbọ́n níṣe ni ọ̀dọ́kùnrin ọ̀hún kò fún àwọn ní etí ìgbọ́, tó sì lọ gbé ìgbésẹ̀ náà, ètí wọ́n rí òkú rẹ̀ tó rọ̀ dirodiro nínú ilé àkọ́kù kan tó wà ní ìtòsí ilé rẹ̀ ní ìpínlẹ̀ Imo. Láyé mi ń jẹ́ gbọ́mọ mi nímọ̀ràn láti gbá bọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà o, Taribo West ló sọ èyí di mímọ̀. Ẹni tó jẹ́ atamátàsé fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles tẹ́lẹ̀ rí, Taribo West, ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tí wọ́n ṣe bẹ́ẹ̀ sin òkú atamátàsé Rufai tí òun náà ṣe bẹ́ẹ̀ dolóògbé ní bíi ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, tó sì sìnkú rẹ̀ ní ìpínlẹ̀ Èkó lẹ́nìí. Gẹ́gẹ́ bí ẹni tí ó wá jẹ́ atamátàsé ọ̀hún, ìyẹn Taribo West, bó ṣe ń ṣe ní àlàyé nínú fídíò táwọn ṣàfihàn rẹ̀ èyí tá a rí mọ́ láti ọ̀dọ̀ News Central, ó sọ nímọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà, ìjọba ìpínlẹ̀ Èkó àti àgbáríjọ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ni wọn ò ṣe bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ àwọn atamátàsé tán wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù ọ̀hún, torí wípé tán bá ti kú báyìí, níṣẹ́ náà ń pa àwọn ẹbí wọn, tán ń pa wọ́n tì tí wọn ò sì ní yà sí wọn mọ́. Ọ̀rọ̀ pọ̀ o èyí tí Taribo West tó sọ. Ẹ̀kàn jẹ́ ń ṣe bẹ́ẹ̀ gé lóní pété ká mọ̀ gbẹ́kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ ọ̀hún láti ẹnu ọlọ́rọ̀ gan fúnra rẹ̀. Ọlọ́wọ́ ọ̀dàn wa ẹgbẹ́ wa débẹ̀.
My mother passed on. I never shed tears. My father passed on in my hands. I never shed tears. But when Rufai passed on, I had ghost pimple on my body. And every individual I'm speaking to, there was tears of lamb rolling through my cheeks. What kind of nation is this? With this kind of example they have shown in Shofoluwe, in Stephen Keshi, blessed memory, Thompson Oliha, blessed memory, Rashidi Yekini. I will never advise even my son to put his feet for this country. Send me out.
Ẹ tún káàbọ̀ padà, ìròyìn wa ó ń tẹ̀síwájú báyìí. Ìpínlẹ̀ Bauchi onífìmọ̀ ìṣẹ́nu mi nídìí síbi tí fìmọ̀ kí wa pé a tún mọ̀ padà pàdé láyọ̀ àtàláfíà, níbi tí àwọn adigunjalè tán ti ṣe bẹ́ẹ̀ yà wọ ilé ìgbé àwọn akẹ́kọ̀ọ́ gbogbo nìṣe. Wọ́n ṣekú pa akẹ́kọ̀ọ́ kan, wọ́n sì kó ọ̀pọ̀lọpọ̀ dúkìá àwọn akẹ́kọ̀ọ́ náà lọ. Lẹ́yìn bíi ọ̀sẹ̀ 2 tí àwọn adigunjalè tán ya bo ilé ìgbé àwọn akẹ́kọ̀ọ́ tí ń bẹ ní ìta ilé ẹ̀kọ́ ọ̀hún ní tí ó jẹ́ ti ìjọba àpapọ̀ ní ìpínlẹ̀ Bauchi, níṣe ni wọ́n tún ti ṣe bẹ́ẹ̀ sọ̀sẹ́ lánàá mọ́júmọ́ òní ní nǹkan bí dédé aago 3 òru, pẹ̀lú bá ṣe ṣe ní àlẹ́ wípé ilé ẹ̀kọ́ ọ̀hún Abubakar Tatari Ali tí ń bẹ ní ìpínlẹ̀ Bauchi ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sí àwọn akẹ́kọ̀ọ́ tó ń gbé ní ìta ilé ẹ̀kọ́ ọ̀hún, níbi tá ti ní wọ́n kó dúkìá àwọn akẹ́kọ̀ọ́ náà, ẹ̀rọ ìbánisọ̀rọ̀, ẹ̀rọ ayárabíàṣá àti àwọn nǹkan míì. Lásìkò tí wọ́n ń ṣe ìkọlù yìí náà gún akẹ́kọ̀ọ́ kan lọ́bẹ, èyí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Samuel Mbami, tó jẹ́ ọmọ ẹ̀ka ẹ̀kọ́ mass communication ní ìpele ND2 ní ilé ẹ̀kọ́ gbogbonìṣe ọ̀hún. Nígbà tó gbé akẹ́kọ̀ọ́ ọ̀hún dé ilé ìwòsàn, níṣẹ́ náà ní aṣọ bá ọmọ yẹ rẹ̀ mọ́, ọmọ yẹn ti rìn wọjà, bẹ́ẹ̀ lélẹ́rú rẹ̀ ti ṣe bẹ́ẹ̀ tó tún sugi. Wàyí o, àwọn akẹ́kọ̀ọ́ tí ń kọminú lórí ètò ààbò àwọn ní ìpínlẹ̀ Bauchi káyọ̀ tí ránṣẹ́ sí ìjọba ìpínlẹ̀ ọ̀hún àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ pé ká tètè wá ṣùgbọ́n àwọn kúrò lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi tó ń ṣekú pa wọ́n ní gbogbo ìgbà.
Ẹ̀já máa ṣe bẹ́ẹ̀ sẹ́nu wá ní dédé síbi kágé lónìí pété fún ti àsìkò yìí. Mo kí ó níyàn wípé ẹ̀ṣẹ̀ ọlọ́bẹ̀ ẹ̀ṣẹ̀ ọlọ́kẹ̀ṣẹ̀ ẹ̀yin tẹ́ bá mi jẹ́ ẹ mọ̀ kú àìbínú. Elédùmarè yóò máa fìfẹ́ hàn sí gbogbo wa pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń comment, bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà lórí Facebook ni o, ní YouTube tá a tún wà yìí ni. Inú wa dùn, àmọ́ lóore. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ túbọ̀ mọ́ ṣùgbà wa. Ètò ẹ̀ bá rí tó kù díẹ̀ káàtó, ẹ pè wá sákìyèsí, àmọ́ jẹyìn ní wàrà ń ṣèṣà bẹ́ẹ̀. Ètò bá ti ń dánú rẹ̀, ẹ bá wa like ẹ, ẹ bá wa comment, ẹ bá wa share. Àyànfẹ́ Elédùmarè òun ló kọ tẹ̀mí jẹ́. Á tún máa fi re àtayọ̀ pàdé ara wa. Ó dàbọ̀ o.
ALF Yorùbá TV.